Birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Hip, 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 hooray! Hip, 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 hooray!
We wish you
a Merry Christmas. In my day. Hip, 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 hooray! Hip, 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 hooray!
Happy birthday, Chisom. Bigger you.
Chisom, happy day. I'm very happy as the thing happen like that. So Chisom, Allah ba mu lafiya da zaman lafiya kawai, shikenan.
I wish you happy birthday, Chisom.
We wish you long life and
prosperity.
Okay, okay, okay. It's all right. It's all right.
Happy birthday, Chisom. I wish you long life and prosperity.
Ruru.
Hooray!
PPP.
Hooray!
May I continue?
À ń fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún arábìnrin Chisom tó ń ṣe ọjọ́ ìbí. Bó tẹ̀ pé n tó yẹ kí ẹ̀dá owó ni pé àsìkò tí a bá ti lò sẹ́yìn, ó ti dínkù ọ̀nà ọjọ́ tá a lò láyé nìyẹn. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà, à ń kí ọlọ́jọ́ wípé igba ọdún ọdún kan ni o. I wish you happy birthday. A kú àjọyọ̀ ọjọ́ ìbí. Igba ọdún ọdún kan, àṣeyíṣe ẹ̀mí o.
Allah raba ku da iskanci.
Hausa Workers Association. Hausa Workers Association. We dey do happy birthday.
Àti Ọlọ́run wa, arúgbó aláya gbé yín ga, pé ẹ fi ọjọ́ kún ọjọ́ ìránṣẹ́ yín, èyí tí ń jẹ́ Chisom, kó máa rántí ọjọ́ ìní, kó máa rántí ẹ̀ sí rere. Mo kí kú oríire ọdún yìí ti bá láyé láàyè, kó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà, nínú ìbùkún, nínú ìgbéga, kó lọ kó kún ọgbọ́n ẹ̀, kó lọ kó kún ìmọ̀ ẹ̀, kó má ṣe rogun carry over, kó má ka kíláàsì kan lẹ́ẹ̀mejì, kó ṣe fún ìyá jẹ, kó ṣe fún bàbá jẹ, gbogbo orílẹ̀-èdè ga lórúkọ Ọlọ́run ti ẹ̀mí mímọ́, Jésù agbára wa. I wish you happy many returns of the day. Chisom, happy birthday. Chisom, happy birthday. EPP, EPP.
Hi, Princess Chisom. Happy birthday. I wish you all the very best in life and plenty money. Bigger you. Happy birthday, Princess Chisom. Long life and prosperity.
Ọlọ́jọ́
Very, very many happy returns.